Mo kí ẹni tó bá wù mí, mo kí ẹni tó bá padà wù mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ respond sí online viral video tó ń lọ nípa olórí Naomi tó ń sọ pé first video tó kọ́kọ́ ṣe. Tá a bá gbé fídíò yìí sí orí common sense, a rí i pé fídíò yìí, mi ò rò pé ìgbà tí Naomi dé náà ṣe fídíò yìí. Ó lè jẹ́ ara àwọn old video tí Naomi ti ṣe, òun ni àwọn blogger lọ gbé jáde tí wọ́n wá ń sọ pé ìgbà tí Naomi dé, àwọn tó lọ kí. So kí ni mo fẹ́ fàyọ nínú fídíò yìí ni pé ìyá Naomi, ẹ wò ó, ẹ disappoint mi gan o. Ìdí tí mo sọ pé ẹ disappoint mi ni pé ibì kan láti jọ wá àdẹ̀mọ́ báwọn obìnrin bó Ondo State ṣe máa ń hùwà, Ondo, Èkìtì, we know the type of bá ṣe máa ń ṣe. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn blogger yìí wọ́n kó bọ́mọ yín sí ni ṣá? Ṣé ẹ̀yin ò mọ̀ kán kó bọ́mọ yín? A mọ̀ pé lóòótọ́ your daughter meant well, ó fẹ́ ṣe nǹkan, ó fẹ́ fi ẹ̀rín sí ẹnu àwọn ọmọ kéékèèké, ṣùgbọ́n wọ́n ní nǹkan tá à ń kí Ọlọ́run má jẹ́ kí nǹkan tí a rò kó ba dáadáa tá à ń rò jẹ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí, tó dẹ̀ jẹ́ pé ọgbẹ́ ọkàn láéláé ni, ìtàn burúkú ni now. Tó bá ń sọ̀rọ̀ stampede, tó jẹ́ pé ó possible kán lọ fìtàn yẹn sí, kán lọ fi sínú history. Tó bá ń sọ pé àwọn stampede tó ti ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n á tún ka tọmọ yín náà kún. Ṣé yẹn wá ló yẹ kí àwọn èèyàn wá dó sórí social media kan máa jó, kán máa yọ̀? Ká tiẹ̀ láwọn èèyàn wá kí yín nílé lóòótọ́, tí wọ́n wá ń dúpẹ́ pé à wọ́n ti gbé kúrò ní, wọ́n gba béèlì ẹ̀. Ṣó yẹ kírú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn kan gbé sórí orí Facebook? Ká tó sọ yìí pé mi ò gbàgbọ́ pé fídíò yìí, mi ò believe pé nígbà tí Naomi dé láti detention, mi ò believe, because Naomi fúnra ara ibi tó wà ń sìn, she can't, I don't think she's gonna be herself. She can't be herself. She's gonna be depressed presently. Kò sẹ́ni tí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ò ní wà depressed. Àwọn announce fún wa ńgbà tó débẹ̀ tó sọ pé blood pressure ẹ̀ rise. Ṣé ẹ̀yin lẹ sọ́gbà yẹn àbí ìkan náà àbúrò ẹ̀ pé she has a very high blood pressure? So ṣé ẹni tó ní high blood pressure, tó jẹ́ pé that trauma, nǹkan tó ṣẹlẹ̀ sí kò tí ì lè kúrò lórí ẹ̀, ṣóun ni àwọn ìyá kan wá pátá máa jó, tá máa sọ pé orí ló yẹ ọmọ ọba? So anybody tó bá ní common sense á mọ̀ pé fídíò tó ń lọ viral yìí, fídíò àwọn people yìí ti wá kí yín earlier before now. Kò sẹ́ni tó sanwó fún mi o. Wọ́n lè sọ pé bóyá Naomi sanwó fún mi ni mo ṣe ń debunk. Mi ò debunk ẹ o. I'm telling you what my spirit tells me and what would have happened. Ṣùgbọ́n àwọn èèyàn ń ṣe nonsense lórí Facebook. Ẹ ẹ lè jáde kẹ́ ẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Inú yín dùn pé wọ́n hail ọmọ yín lórí Facebook. Ṣé ẹ mọ̀ pé fídíò yìí wọ́n fi ń kó bá ọmọ yín ni? Ṣé yìí ò mọ̀ pé wọ́n fi ń kó bá ọmọ yín? Nígbà tó jẹ́ pé bail ló sì gbà, wọn ò tí ì ro ẹjọ́ ní court, wọn ò tí ì bẹ̀rẹ̀ ẹjọ́. Àwọn tí ọmọ wọn kú, ǹjẹ́ tán bá ń ríru fídíò yìí, ǹjẹ́ inú wọn máa dùn? Wọ́n ní ìbí òjù bí bá ṣe bẹ́rù la bọ́mọ. Yes, bá a ṣe ń bí ọmọ ọba, bẹ́ẹ̀ náà la ṣe bí ọmọ tálákà. That's why tó fi jẹ́ pé wọ́n ní ní ayé àtijọ́, àwọn baba ńlá wa, wọn ẹrú wọn ò kì í fìyà. Ibẹ̀ kọ́ là ń lọ léni, jẹ́ ká tiẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀ yẹn. Ṣé àwọn tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé eternal depression ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn, làwọn kan wá ń gbé nonsense káàkiri lórí social media. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ Ìgbò tán kóra wọn jọ, tán sọra wọn di Media Palace Ọ̀nìrìṣà, tó jẹ́ pé wọn kì í rí nǹkan tó dáa sọ nípa ààfin yẹn, tán sọ kábíyèsí di ìgbà ìwẹ̀wọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní Naomi ti lóyún, ipò dákú ní prison, wípé wọ́n wá confirm ẹ̀ pé ó ní oyún. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, màmá, ni pé nígbà táwọn Ìgbò tó ń sọ káàkiri sí pé ọmọ yín ti lóyún, òkè tó bá lọ́mọ yín lóyún, tó bá jẹ́ pé bàbá kò fọwọ́ kan ọmọ yín mọ́ látọdún tí ọmọ yín ti kúrò nínú palace, tí àwọn Ìgbò yìí dẹ̀ ń gbé káàkiri pé Naomi ti ní oyún o, tí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ ti ara Ọọ̀nìrìṣà, tó fẹ́ ti ara ẹ̀ ràn Naomi lọ́wọ́ nínú làásìgbò tó wà yìí, tó wá fóònù kábíyèsí pé à kábíyèsí o, congratulation o, tí kábíyèsí lóun máa mọ nǹkan kan o. Ẹ jọ̀ọ́, ojú wo lẹ fẹ́ kọ́ máa fi wo àwọn ọmọ, lẹ fẹ́ kọ́ máa fi wo ọmọ yín? Torí the same people yìí, November last year, wọ́n ní Naomi lóyún. Ìgbà tó yá, wọ́n tún padà wá, wọ́n lóyún yẹn ti ṣẹ́. The same people yìí náà ni wọ́n tún padà wá sí tán ní pé Naomi ti lóyún. They go online, say all those sort of nonsense on internet. Ẹ dẹ̀ rò pé bóyá wọ́n hail ọmọ yín. Ṣé ẹ mọ̀ pé wọ́n finish ọmọ yín sí ni? Ṣé ẹ mọ̀ pé wọ́n finish ọmọ yín sí ni? Àwọn bloggers yìí, ó ní fídíò kan tí kan ṣe tó sọ pé governor Ọ̀ṣun State ó ti kó millions of naira, ó ti kó fún Naomi. So kí la ń gbìyànjú láti sọ ni pé ẹ dẹ̀ lajú sílẹ̀, ẹ dẹ̀ ń wo, ẹ ń wo gbogbo kìíní yẹn, ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ dẹ̀ ní court case, ẹ dẹ̀ ní court case tí o tiẹ̀ ti bẹ̀rẹ̀, ẹ dẹ̀ lajú, ẹ dẹ̀ ń wo gbogbo rádaràda ẹ níran. Kò dẹ̀ sí èèyàn kan ní family yín tó jáde kó caution àwọn people yìí. Kẹ́ ṣe press conference. This is my second time of saying it. Kẹ́ jáde, kẹ́ ṣe press conference, kẹ́ sọ fún wọn pé kán stop nonsense, pé ọmọ yóò mọ̀ nípa ìsọkúsọ tí wọ́n ń sọ, pé ọmọ yóò mọ̀ nípa ìsọkúsọ tí wọ́n ń sọ, pé ọjà tí wọn náà fẹ́ tà o, tí wọ́n ń parọ́ káàkiri. Ẹ ṣe àwọn tó ń gbé fídíò káàkiri wípé ẹ Naomi ṣọmọlúàbí, orí lóye, orí lóye ọmọọba, tí mo dẹ̀ gbàgbọ́ pé fídíò yìí is not recent. Fídíò yìí ò recent. Fídíò mi ò tí bá anybody sọ̀rọ̀, mi ò bá anybody sọ̀rọ̀ nípa fídíò, but mo mọ̀ pé fídíò yìí kò recent. Fídíò yìí ò recent. It's just a propaganda ní fídíò yìí. Propaganda ní fídíò yìí. Mo dẹ̀ mọ̀ pé this video is propaganda. Propaganda ní fídíò yìí. Propaganda ni, propaganda ní fídíò yẹn. Kò recent at all. But ìyá Naomi, ẹ ṣàtúnṣe. Àtúnṣe pọ̀ lọ́wọ́ yín tẹ́ máa ṣe o. Àtúnṣe pọ̀ lọ́wọ́ yín tẹ́ máa ṣe o. Nígbà tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú Ifá, a máa ń kọrin ní church, orí inú mi àwa ò mọ̀ orí inú orí òde. Ifá ló sọ bẹ́ẹ̀, kò sí inú Bíbélì. Orí ìta ó máa ń wá ire fúnyàn, ṣùgbọ́n orí inú, wọ́n ní ìwà wa òun ni Ifá ń pè ní orí inú. Orí máa ń fúnyàn níre tí orí inú dẹ̀ lè bá ti òde jẹ́ téèyàn ò bá caution ara ẹ̀. Ṣé mọ̀ pé long story nìyẹn? Because ìgbà tí Ọlọ́run single out ọmọ yín tó gbé síbi gíga, àwọn kan náà ló ti ọmọ yẹn pé kó lọ sí social media, kó lọ ṣe nǹkan tó ṣe. Àwọn kan ló ti ṣiṣẹ́ o, which I know ó possible kó jẹ́ àwọn wòlíì gan ló ní kó lọ ṣe.
Àwọn wòlíì tiẹ̀ ni. Àwọn wòlíì ló bá yé Naomi jẹ́ débi tí Naomi wà. Gbogbo problem tí Naomi nílé ni, wòlíì dẹ̀ ló dẹ̀ sì ń ṣe ọmọ yẹn lọ́nà dìsìn. Àwọn wòlíì ni, àwọn wòlíì olórí burúkú tí wọ́n rí ògo ọmọ yìí, àwọn ni wọ́n da ìrìn àjò ọmọ yẹn rú. Àwọn wòlíì ni. Tẹ́ bá fẹ́ káyé ọmọ yín dá, ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn wòlíì èké o. Àwọn wòlíì èké, ibi tó ń sún ọmọ yín dé jẹ́ tí wọn ò ríran fún pé nǹkan tó fẹ́ lọ ṣe nìbàdàn wípé ewu wà ńbẹ̀. Ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn wòlíì, mọ́mì Naomi. Ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn wòlíì èké. Ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn wòlíì èké o. Ẹ dẹ̀yìn lẹ́yìn wọn. Àwọn wòlíì ló sún ọmọ yín débi tọ́mọ yín délé ni, tó wá di pé àtàrà ọmọ yín ni wọ́n ti ń sọ̀kò sáàfin. Kò ń ṣe nǹkan tó dáa o. Kò ń ṣe nǹkan tó dáa o. Kò ń ṣe nǹkan tó bójú mu o. Ibi tá a ti wá, ibi tá a ti wá, gbogbo èèyàn ló máa ń respect wa ní ilẹ̀ káàárọ̀ àjíire pé àwa Ondo State, wọ́n máa ń wò wá yàtọ̀ àti Èkìtì. So ọgbẹ́ ọkàn ló jẹ́ fún mi pé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo màmá, ẹ lọ ṣàtúnṣe o, ẹ lọ debunk fídíò yẹn o, torí tẹ́ ẹ bá debunk fídíò yẹn, wọ́n máa lò against yín ní court. Ní ìsọjú báyìí lọ dìgbà kan.